Bàbá wa ọba, tẹ́rí àwọn tí wọ́n ń takò nínú àwa tá a jẹ́ mùsùlùmí, àwọn aláàbá, mo tó kẹ́kẹ́ ẹ̀mọ́ kíní kan o. Àwọn tẹ́rí tí wọ́n ń bú yìí, wọn ò fẹ́ràn àwa náà o, láwa tá a jẹ́ mùsùlùmí ẹgbẹ́ wọn o. Akẹjọ wà nú ẹ̀sìn ni o, a sí péjì o. Bí wọ́n ti bú àwa náà nù, ẹ má jẹ́ ó dùn yín pé ń bú yín. Mo kẹ́kẹ́ lọ ní mọ̀ bàbá, tẹ́rí àwọn tí ń bú yín nínú àwọn àfa Islam, bí wọ́n ti ń bú àwa tá a jẹ́ mùsùlùmí ẹgbẹ́ wọn náà, àwa náà dá lọ́dọ̀ wọn. Wọ́n dàbá ti wà yí kèfèrí ni wá lọ́wọ́. Àtijọ́ wà ní Islam. Tọ́lú pé ẹ̀dàkùn, ẹni wọ́n wá mú ọmọ ìyá rẹ̀ tó tigi bọ̀ ọ́ lójú, ọmọ ìyá ọlọ́mọ ìyá, kí ni ó ṣe? Bàbá wa ọba alákọ̀ọ́kọ́, òun náà tí mo fẹ́ sọ fún yín, mo sì fẹ́ kẹ́ ẹ mú lọ́wọ́. Gbogbo àwọn tí ń fẹ́ ti yín, wọ́n láwọn ń fẹ́ ti yín. Ẹ gbà á tí wọ́n ń fẹ́ ti yín, àmọ́ ẹ má gbọ́kànlé nìkan. Mo kọ́ fẹ́ sọ fún yín nù. Gbogbo àwọn táwọn ń fẹ́ yín, táwa náà ń bẹ nínú wọn, tọ́ra wa fẹ́ yín o. Gbogbo àwọn táwọn ń fẹ́ yín, ẹ gbà á pé á wọ́n fẹ́ràn mi lóòótọ́, àmọ́ ẹ má gbọ́kànlé ìfẹ́ yìí.
Allahu Akbar.
Ìfẹ́ Ọlọ́run nìkan ní kẹ́ gbọ́kànlé o.
Masha Allah.
Torí wípé ìkẹyọ̀ kan bẹ, kò sí onífá tó lè wò, èrí ifá tó lè wá, èrí yẹ̀pẹ̀ tó lè wá, èrí téèyàn lè fi wá. Òun ni kọ́ dá mùnáfìkì mọ̀ láàrin ọ̀rẹ́. Ẹ lè má mùnáfìkì o. Mùnáfìkì sì ní kò sí lára àwọn ọ̀tá yín tí ń bá yín ṣọ̀tá o, ara àwọn tí ń fẹ́ yín mùnáfìkì wà.
Mọ̀nàfíkì èsì lára ọ̀tá, ara àwọn olólùfẹ́ náà ni mọ̀nàfíkì máa wà.
Àti àkọ́kọ́.
Ẹ gbà pé wọ́n fẹ́ yín, àmọ́ ẹ má gbọ́kànlé fẹ́. Bí ẹ bá gbọ́kànlé fẹ́, yọ bá lẹ́nu sáré, yọ wá yájú pé ọmọ ènìyàn.
Allahu Akbar.
Àkọ́kọ́ nù. Ẹlẹ́ẹ̀kejì, gbogbo àwọn tí wọ́n ń ṣọ̀tá pẹ̀lú yín, tẹ̀rí pọ́ta ni wọ́n pẹ̀lú yín, ẹ má fi ọ̀tá tiwọn sí ẹ̀mí. Ẹ má lẹ́yìn náà ń bá wọn ṣọ̀tá, ògùn Lẹ́fi lé ṣẹ́gun o. Lẹ́yìn náà bá dókè, èmi náà ń bá ṣọ̀tá, èèyàn lé ṣẹ́gun. Ẹ̀yẹ fi sẹ́mi wípé wọ́n ń bá Ọlọ́run ṣọ̀tá, wọ́n bẹ́yìn ṣọ̀tá. Ìjọ tẹ bá ti sọ pé wọ́n ń bá mi ṣọ̀tá, èmi náà ń bá wọn ṣọ̀tá, ẹ̀ lé ṣẹ́gun. Àbá lọ́pọ̀ pé àmì ò bá wọn ṣọ̀tá, Ọlọ́run ni wọ́n ń bá ṣọ̀tá. Ẹ bá ti níyàn, ó di méjì àbí? Ẹlẹ́ẹ̀kẹta, torí èmi fọkàn balẹ̀ wípé gbogbo ọ̀ padà bọ̀ alábẹ́ àṣẹ yín.
Insha Allah.
Ẹ̀ túláàsì. Ẹlẹ́ẹ̀kẹta tí fi ju máìkì lẹ̀, òun náà ni wípé Ọlọ́run fi ọrẹ ń ta náà yín, ẹ tún kàn kún ọrẹ yín sí, ẹ kàn kún ọrẹ ń ta sí dáadáa. Ọrẹ ń ta jógun lọ. Ẹ yìí sọ ọba tó gbójú lógun, ọba tó ní ọ̀rọ̀ ní. Torí sẹ́tẹ̀ ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀, iṣẹ́ ògùn kẹ́ ń ṣe, àbí wọ́n jáwé jágbó ni iṣẹ́ deliverance àbí àwọn ẹgbẹ́ wọn ẹ evangelist. Ọlọ́run lẹ̀ ń fèsì tẹ́lẹ̀. Nígbà tó dérí àga yìí, ẹ jẹ́ pé wá lódó tí wọ́n fi ń gùn nǹkan, Ọlọ́run náà lẹ́ tó fèsì. Ẹ wá fi sàárà kún. Ẹ bá ti lè fi sàárà kún yìí tẹ́ ń ṣe tẹ́lẹ̀, tẹ́ ẹ tún lè ṣàánú kún yìí tẹ́ ń ṣe tẹ́lẹ̀, ẹ fògùn lẹ̀, ẹ fi tíra lẹ̀. Wọ́n dàbí yàn lóróró, ọjọ́ pásítọ̀ tó bá lóun lóróró tí wọ́n ránṣẹ́ wá, yóò fòróró ọ̀hún para fún ẹ̀.
Insha Allah.
Bí ẹ sì lóun ní tíra kan tí ń jẹ́ ń tán rẹ̀, òpin àwọn tíra kọ́ ni wọ́n jòkó sí yìí. Ẹ ní gbogbo irú àwọn èyí tí wọ́n dákẹ́ pẹ̀lú Ọlọ́run jọ kan, Ọlọ́run ti ẹ̀ wo nǹkan kan, yóò wo tiwọn. Nǹkan mẹ́tẹ̀ẹ̀ta àwọn èyí tí ó parí rẹ̀ náà ní sùúrù. Wọ́n lẹ ní sùúrù. Allahu Akbar. Wọ́n lẹ dá débi pé kò ní àbàwọ́n. Bàbá ọba ìtọ́lọ́run fi fún wa ní etí méjì, ó fún wa lẹ́nu ẹyọ kan. Ọfẹ́ kí n tí a máa gbọ́ ọ̀pọ̀ ju n tá a máa sọ lọ. Bàbá kábíyèsí, etí méjì ló fún wa, ó wá fún wa lẹ́nu ẹyọ kan. Ó ní ọ̀rọ̀ tí a máa fi tí wa gbọ́ ọ̀pọ̀ ju èyí tá a máa fẹnu sọ̀rọ̀. Gbogbo ń tẹ́ ẹ bá gbọ́, gbogbo ẹ̀kẹ́ máa sọ̀rọ̀ lórí ẹ̀. Wọ́n lẹ tó léyìn náà, wọ́n lẹ máa wù yìí dáadáa. Àníbẹ̀ tí láwọn qualification yìí, mo tó wá dá mi lójú pẹ́rú ọ̀bà yìí. Wọ́n dá mi lójú torí ìjókòó àbájẹ́ tó mọ̀ pé bàbá yìí pé bàbá yóò bẹ̀rù. Nígbà tẹ́ ẹ ti bẹ̀rù ni, tẹ́ ẹ ti dúró pẹ̀lú Ọlọ́run ni, tẹ́ ẹ sì fọlọ́run lẹ̀, tẹ́ ẹ sì pé fóun tàwọn mùsùlùmí rí l'Ógbómọ̀ṣọ́, Ọlọ́run máa wà pẹ̀lú ẹ̀yin náà.
Àmín.
Bàbá wa Gandhi.
Aya Amira Sọ̀wọ́.
Bàbá wa Ṣàún l'Ógbómọ̀ṣọ́.
Fi baladi Ògbómọ̀ṣọ́.
Àfi gbogbo àwọn àgbàlagbà kí yín, afa àwọn ẹni Ọlọ́run kí yín.
Àtàkà rabbuka mulkan.
Ọlọ́run ló fún yín ní ọlá yìí.
Thumma al-hukma.
Bẹ́ẹ̀ bá wá tẹ́ fà á, Ọlọ́run ọba lẹ́ débẹ̀ ní débẹ̀, ó wọ Ọlọ́run kẹ́ débẹ̀ ni. Ó wá fún yín ní ọgbọ́n tí yẹn fi rúdù àyọlá.
Fa anta dhu khuluqin.
Wà á ń tàdó kúlùkí ní hasani, ìwà yín dá, ìwà yín dá. Bẹ́ẹ̀nìkan òròyìn yín fún wa, ìjókòó yìí já mà pé ìwà yín dá. Ọba tá a fẹ́ ṣe wáàsí tó ní ẹ yí àga mi kí n kọjú sáfún wáàsí. Wọn ò fẹ́ fi tí ẹ̀gbẹ́ yìí nìkan gbọ́, wọ́n fẹ́ fi méjèèjì gbọ́ kó lè wọlé. Ọba ní ẹ kọjá, ẹ kọjá, wàláhì ẹ kọjá. Tẹ́rí àwọn tí wọ́n ń takò nínú àwọn tá a jẹ́ mùsùlùmí, àwọn aláàbá, mo tó kẹ́kẹ́ ẹ̀mọ́ kíní kan o. Àwọn tẹ́rí tí wọ́n ń bú yín, wọn ò fẹ́ràn àwa náà o, láwa tá a jẹ́ mùsùlùmí ẹgbẹ́ wọn o.
Akẹjọ wà nú ẹ̀sìn ni o, a sí péjì o. Bí wọ́n ti bú àwa náà nù, ẹ má jẹ́ ó dùn yín bá ń bú yín. Mo fẹ́ kẹ́ ẹ lọ ní mọ̀ bàbá tẹ́lá àwọn tí ń bú yín nínú àwọn àfa Islam, bí wọ́n ti ń bú àwa tá a jẹ́ mùsùlùmí ẹgbẹ́ wọn náà, àwa náà dá lọ́dọ̀ wọn. Wọ́n dàbá ti wà yí kèfèrí ni wọ́n lọ́wọ́. Àtijọ́ wà ní Islam. Tọ́ ń gbé ẹ̀dákun, ẹni wọ́n wá mú ọmọ ìyá rẹ̀ tó kìgì bọ̀ ọ́ lójú, ọmọ ìyá ọlọ́mọ ìyá, kí ni ó ṣe? Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamu ala al-mursalin walhamdulillahi rabbil alamin. Ó ní àwọn ní ká tó lọ kọ́sì.
Ayyakumullah.
Ká tó lọ.
Kátó lọ.
Iṣẹ́ díṣẹ́ mi.
Iṣẹ́ di sí atáyé ṣe.
Iṣẹ́ díṣẹ́ mi. Bàbá wa kábíyèsí ọ sọ̀rọ̀ àbí? Alhamdulillah. Àmọ́ kó tó sọ̀rọ̀.
Àmọ́ kí bàbá wa kábíyèsí ó tó sọ̀rọ̀.
Wọ́n fẹ́ gba.